Now, this is not improving at all. Go to your WhatsApp chat and send a reminder message to invite all your people, all your success lines to also join the training. While we are inviting on board our mentor and our president, no other person. I want you to send the best of your best appreciation quotes to invite our leader on board, the person of Ambassador Ango Saliu Dare. Thank you for coming every day and God bless you, sir.
Thank you, Ambassador Adam Onogun. Thank you, everyone. Good morning, champion leaders, pro connectors, and leaders of Dream Life International. A kú ojúmọ́ o, mo sì kí gbogbo wa kú àbájá ọdún èyí tí a ṣẹ̀ṣẹ̀ ń ṣe tán lọ́wọ́ yìí. We thank Almighty Allah for sparing our life up to this moment. I believe you all can hear me. Can you hear me? Can you confirm to me if you can hear me loud and clear? Thank you.
Yes, sir.
A dúpẹ́ fún Ọlọ́run tí ó dá ẹ̀mí wa sí di dédé àsìkò yìí, ọba tó fún wa ní àlàáfíà, ọba tó fún wa ní ọgbọ́n àtòye tí a fi ṣe business olóríire yìí. There are so many people out there that the situation they are is not favorable to them. They are not happy with their life, but we thank God for our lives today. We thank God for everything God has done in our lives up to this moment. Congratulations to all of you for being part of this life-changing opportunity of Design Your Life project and our Virago project. Inshallah, this morning I will be dishing out some tips that can also help to move us forward in our business. It is titled Personal Traits You Will Need to Succeed in Network Marketing. Personal traits you will need to succeed in network marketing. There is no slide. I don't have the slide here yet. I've not prepared the slide. So be willing to be ready to take notes. Be ready to take good notes. Àwọn àmì kan tí èèyàn gbọ́dọ̀ ní lára, àwọn ìṣesí tí èèyàn gbọ́dọ̀ ní. You see, this business, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, this business, how many of you here agree that this business is beyond ká múyàn wá? You know, some people say, kí ló wà ń bẹ̀? Kẹ́ kan múyàn wá náà ni, kẹ́ kan múyàn wá náà ni. This business is beyond bringing people. Some people tell you, is it not that business that I said that you should be bringing people, bringing people? It's not just about bringing people. If you like, bring 1 million people. If you lack some of these traits, some of these qualities tí mo fẹ́ sọ fún wa yìí, somebody will still fail woefully in the business. So I'm going to be giving you about 7 traits. Àwọn nǹkan méje, àmì méje, ìṣesí méje tí a gbọ́dọ̀ rí lára ẹni tó máa ṣe àṣeyọrí gidi nínú network marketing. Are you ready? If you are ready to take notes, type I'm ready. If you are ready, type I'm ready. If you are ready, type I am ready. Just simply type ready, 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 ready. Great. I can see those who are really ready. I can see you, I can see you, I can see you. Okay, number one trait is positive outlook. Positive outlook. Please write it down. Positive outlook. Gbogbo ẹni tí ó bá ṣe àṣeyọrí nínú network marketing, whoever is going to succeed in this life-changing business opportunity, as good as this business is, if somebody lacks positive outlook, the person will not succeed. But if somebody have positive outlook, the person already has one of those major traits needed for success in the business. Kí ni a lè pè? Kí ni ìtumọ̀ positive outlook? Òun ni kí èèyàn máa níran dáadáa látara business yìí. Kéèyàn máa ran kan dáadáa, kéèyàn máa ran kan oríire, Kéèyàn máa ran kan àṣeyọrí from the business. Some people are in this business, they paid money by themselves, they sign up even with multiple packages. But by the time you check their attitude, by the time you listen to them, you realize that they don't really like positive, they don't really have positive outlook. Wọn ò gbà pé àwọn lè ṣàṣeyọrí, wọn ò gbà pé àwọn lè rí tàwọn ṣe. Irú wọn máa rí tán máa sọ pé òun ò rò pé business yìí lè work fà. Wọn ò gbà àwọn èèyàn sáwọn èèyàn dẹ̀ ń sọ níbi business yìí tó bá wọn. Ṣé business yìí tó jẹ báyìí? Ṣé business yìí ṣe só lè work fóun báyìí? You see, the moment you are doubting your success in the business, that is equivalent to self-sabotaging. Bí ìgbà téèyàn ń gbẹ́ra rẹ̀ lẹ́sẹ̀ ni. Ẹ̀mí ẹni yẹn ti wrong, mindset yẹn ti wrong. He's not expecting good results. He's also projecting negativity. How do you hope to succeed in a business that you have negative outlook? Bó lẹ́ ń ṣe fẹ́ ṣàṣeyọrí nínú okòwò téèyàn ń ṣe tó tí ò dẹ̀ ran kan dáadáa? Ní téèyàn bá fẹ́ ṣe dáadáa níbi nǹkan, èèyàn gbọ́dọ̀ ran kan rẹ̀ ni. Kódà bó ṣe product ni, èèyàn ò lè rí tà tí ò bá ti lọ́kàn pé òun máa rí tà. You can't move any product if you don't believe you can move it. You can't sign up people when you don't believe you can sign up people. It's a thing of the mind. You must be positive. And in as much as you are in this business, don't try to avoid problems. Don't try to avoid problems. Always embrace them. Gbogbo ìkè ìṣòro tó bá wà nínú business yìí, ẹ jẹ́ ká máa dàyà kọ́, ẹ jẹ́ ká máa dojú kọ. Are we together? Let me share a very short story with you. Do you know the first time I brought this business opportunity to Ilorin here? The first set of people we are talking to, you know what they were telling me? They told me, pé, ah, you should have been doing the business in your Abuja jẹ́jẹ́ now. Ó bá ti mọ̀ ṣe business yẹn l'Abuja, kò sówó n'Ìlọrin. They talk convincingly. As a matter of fact, that was the time that the government in position that time were paying people half salary. As of 2016, a lot of people were receiving half salary. A lot of people were being paid based on percentage. In a month, they can just pay them 20% or 30%. They just pay them on percentage. Wọ́n ní à gẹ́rígẹ́dì ni wọ́n ń san fáwọn. Mo léwo ló ń jẹ́ gẹ́rígẹ́dì? Wọ́n ní percentage ni. Àwọn kan ní máa ní afusa wọ́n ń san fáwọn. Which one is afusa? Half salary. But I did not allow that to discourage me. I had a positive outlook. Wípé look, regardless of all of these facts that I can see truly, that you are being paid based on percentage, that you are being paid half salary, that things are hard, regardless of all of these facts, I strongly believe that this business is still going to work out. The question is, is the business working out today or not? I need some of you here to answer that question. Is the business working out or not? Of course, it's working. It has worked for me. It has worked for so many people. It's still going to work for so many people. So, ẹ̀yin gbọ́dọ̀ máa ní ìrètí dáadáa lórí business ní gbogbo ìgbà, regardless of whatever challenge tí a bá ń face, a gbọ́dọ̀ máa ní ìrètí dáadáa, a gbọ́dọ̀ máa ran kan oríire, a gbọ́dọ̀ máa ran kan àṣeyọrí. I believe that is taken. Okay? See, there are two essential features. Ó láwọn nǹkan méjì kan tó ṣe kókó still under this positive outlook. Ó láwọn nǹkan méjì kan tó ṣe kókó Fún ẹni tí ó bá ṣàṣeyọrí ní network marketing, ẹni yẹn gbọ́dọ̀ ní strong desire. Please write it down. Strong desire. A gbọ́dọ̀ ní strong desire. Ẹ̀yẹn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí, a gbọ́dọ̀ ní nǹkan tá a nífẹ̀ẹ́ sí, tá a fẹ́ gbé ṣe, tá a fẹ́ achieve in the business. Tí ò bá sí desire, tí ò kò sí nǹkan kan tí ń wúyàn lórí, kò sí nǹkan kan tí ń tá ń lé, kò sí nǹkan tó ń léèyàn, èèyàn kàn ṣe rẹpẹtì ni. That's why it's very important that you do strong dream chat with your people as they get started. Never ever you play down the importance of one-on-one dream chat with your prospects. Kódà ẹni tó ti bẹ̀rẹ̀ business ti pẹ́, tẹ́ bá ti ń fura sí pé ẹni yẹn business yẹn ó ti fẹ́ mọ ṣe kùnùnù, ó ti ń ṣe sí bí odò tí ó sàn, business ò mọ wú lórí mọ́, training kò mọ wá training déédéé mọ́, millionaire school ẹ̀kọ́ kan ní, you know, that kind of person. Sit down the person again and do another serious one on one. Say, "Come, come, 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 come. Mo fẹ́ ká tún dream wa chat. I want you to tell me once again, what are those things that you told me why you sign up this business? If you still have the record of the dream chat, bring it out. Or better still, ask the person, I want us to reestablish your dream. I can see something is wrong somewhere. I want us to reestablish your dreams. Do you really think having dreams is important? Then what are your dreams once again? Ask the person, what are his dreams? Then you must have this strong desire for these your dreams. So ara àwọn nǹkan tó ṣe pàtàkì tẹ́yìn gbọ́dọ̀ ní nìyẹn tẹ́yìn bá fẹ́ ṣàṣeyọrí, having a strong desire. Second one is the success thought process. Please put it down. The success thought process. The success thought process. Kí ni ìtumọ̀ success thought process? Òun là ń pè ní the willingness to train yourself to think like a successful person. Nǹkan tó ń pè ní success thought process, òun ni kéèyàn máa rí ara rẹ̀ gẹ́gẹ́ bí aláṣeyọrí. Not trust, thought, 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 ìran kan, ìran kan àṣeyọrí. Yes, ìran kan àṣeyọrí, success thought process. A gbọ́dọ̀ máa ní ìran kan àṣeyọrí. Ó máa ríra rẹ gẹ́gẹ́ bí aláṣeyọrí. Tó yẹ pé àwọn ọ̀pẹ ha, ó dájú pé mi máa ṣoríire ni o. Aláṣeyọrí ni mí, aláṣeyẹ ni mí, olóríire ni mí. So forget about the challenge I'm facing right now. So tẹ́yẹ̀ bá ti ríra rẹ̀ gẹ́gẹ́ bí aláṣeyọrí, yóò máa ran kan àṣeyọrí. But tẹ́yẹ̀ bá ti ríra rẹ̀ gẹ́gẹ́ bí olùjákulẹ̀, a failure, ẹnìyẹn ó máa ní negative outlook. So strong desire and success thought process, òun ló máa ń jẹ́ kéèyàn máa ní positive outlook. Ìyẹn báyẹn gẹ́gẹ́ bí àmì, the first trait tí a gbọ́dọ̀ rí lára ẹni tó máa ṣàṣeyọrí ní network marketing. Ẹlẹ́ẹ̀kejì is teachability. Please put it down. Teachability, teachability. Ẹ gbọ́dọ̀ jẹ́ni tó máa gbẹ̀kọ́. You must be teachable. You have to be teachable. You must be willing to learn. Gbogbo ẹni tí ò bá ti jẹ́ni tó máa ń gbẹ̀kọ́ ní network marketing, tó lágídí ọkàn, agídí tinú mi ni màá ṣe. Agídí, you can't tell me what I know. Irú ẹni báyẹn kò lè succeed in network marketing. Sincerely yours, network marketing is not easy. And don't expect it to be easy, because nothing good comes easy. You have to make your choice. Bí àṣẹ nìkan, ó ní when you decide to do something that is easy, then that person's life will be hard. But when you decide to do something that is hard, then your life will be easy. Getting a job is easy if you get one.
Ṣebí kò kàn mọ́ gba instruction ni. Nígbà tí ní kò ṣe ọkàn mọ́ ṣe. Èyí tó wọn bá pè ọ́ sí òní dá sí. Madam, didn't you see when this thing was going wrong? Because it is not my job. Because I'm not the one assigned there. Because I don't know if I do it now, it may cause another thing for me. You know, that is very easy for anybody to just follow instruction. Kọ́kọ́ mọ́ ṣe little wọn bá tó bá ní kó ṣe. But in entrepreneurship, in network marketing, you have to be thinking for yourself. You have to be self-directed. You have to be creative. And you have to follow instruction. In as much as you are encouraged to think for yourself, to be creative, you must also follow instruction. Téèyàn bá jẹ́ a PhD degree holder in marketing, marketing ni mo pè é, PhD degree holder in marketing, a professor of marketing, tó bá wọlé sí network marketing, tí ò bá ti wà teachable, ó máa fail woefully. Network marketing is not the same thing as marketing, conventional marketing, traditional marketing. In 2002, when I proposed to University of Ilorin to be teaching network marketing as a course, there was this doctor called Dr. Adamade who felt what we are doing here is so powerful that this thing is supposed to be taught in the university. And he encouraged me to put up a proposal, proposing to the marketing department of University of Ilorin to begin to teach network marketing as a course under marketing department through one Professor Gunu. There was this one Professor Gunu who liked the idea too, who think it was a good idea. And eventually I was to present our proposal. And almost all their top leaders in the department, I mean the lecturers, a good number of them, and I was presenting. I presented for almost an hour. They listened very well to me. By the time they started asking questions, it was very obvious that even though these are specialists, these are their lecturers in marketing, it was obvious they knew nothing about network marketing. Bàtà bẹ̀rẹ̀ sí béèrè béèrè, ó ṣò pé wọn ò nímọ̀ nípa network marketing. Marketing táwọn ń ṣe yẹn yàtọ̀ sí network marketing títí wa. And they appreciated that. They appreciated the presentation. So, ní tí mo fẹ́ fàyọ ni pé kéèyàn wá ṣèṣe pé ẹ wo odidi àwọn lecturers, doctors in marketing, and they still have to listen to me presenting the marketing and network marketing to them authoritatively. Kéèyàn wá gbé mentality pé I'm a lecturer in marketing, kó wá gbé wá báyẹn, kó mọ fi ṣe, kò ní ní results, kò lè ní results. It's not a conventional marketing, it's a relationship marketing. So we all must be teachable tá a bá fẹ́ ṣe àṣeyọrí nínú network marketing. Past experience is nearly useless in network marketing. Tẹ́ ẹ máa lọ ń gbé past experience tó lọ ń gbé wá tí ò farabalẹ̀ gbẹ́kọ̀ọ́ lọ́wọ́ sponsor rẹ̀, lọ́wọ́ leader rẹ̀, tí ń ṣe gàlìgàlì, tí ń ṣe mo ti gbọ́ tán, mo ti mọ̀ tán, ènìyàn máa fail. So learn to listen to your sponsor. Learn to listen to your leaders. Every great network marketer was once a kind of a novice in network marketing. Àwọn tẹ́ ń wò lókè lónìí pé ah, èèyàn ńláńlá ni ẹni yìí ní network marketing, is a top earner. Ó nígbà kan tẹ́ni yẹn ò mọ nǹkan kan nípa network marketing. Àwọn náà farabalẹ̀ kẹ́kọ̀ọ́ ni. So kí ló dé tẹ́yin náà ò ní fẹ́ kẹ́kọ̀ọ́?
Ẹni tó bá ṣàṣeyọrí, àmì alákọ̀ọ́kọ́ nínú network marketing, ẹni tó bá ṣàṣeyọrí nínú network marketing, ara àwọn àmì, ara àwọn àpẹẹrẹ, ara àwọn ìṣesí tá gbọ́dọ̀ rí lára rẹ̀ ni pé number one, ó gbọ́dọ̀ ní ìran kan àṣeyọrí, ó gbọ́dọ̀ ní ìran kan dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó mọ gbẹ̀kọ́. Tó ti yé wa. Ẹlẹ́ẹ̀kẹta, generosity. Generosity. Ẹni tí ó bá tún ṣàṣeyọrí bákan náà ní network marketing, ó gbọ́dọ̀ ní ọkàn ìmọ̀ ṣe fúnni, ó gbọ́dọ̀ yawọ́, ó gbọ́dọ̀ lawọ́ gan sí ìmọ̀, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó mọ̀ fìmọ̀ pamọ́, ó gbọ́dọ̀ mọ jura rẹ̀ lẹ̀, ó gbọ́dọ̀ lawọ́ pẹ̀lú àsìkò rẹ̀, pẹ̀lú attention rẹ̀, pẹ̀lú owó rẹ̀, ó gbọ́dọ̀ náwó nára. Tá bá ní kéèyàn wà generous, it doesn't translate to giving money. There was a guy who thought dishing out cash to his people is what will make them stay in the business. Giving out money to his people is what will make him command respect from his people, or is the best, is the only way, or one of the best way that he can show that he loved and cared for his people. So he's always giving them money. He's always giving them money. Tẹ́lẹ̀ bá ti wá, á fún lówó. Tẹ́lẹ̀ bá wá, á fún lówó. He actually even placed some people on payroll. You know our success line here. Ah, bó lẹ ṣe wá make it pẹ̀lú owó tẹ́ ń make lóṣooṣù, owó tẹ́ ń make lóṣooṣù yìí kéré, bó lẹ ṣe wá survive? Okay, ẹ má worry, màá máa fún yín ní iye báyìí lóṣooṣù. So at the end of the month, as this guy is cashing out his bonus, he's dishing out money to people, to his success line. Many of those people who he was giving money to eventually did not develop as expected. Let me briefly tell you a story of butterfly cocoon. Wọ́n ń pe kinní kan ní cocoon. Cocoon yẹn bí ilé tí labalábá ti máa ń develop ni. Labalábá máa ń develop from larva, bí mọ̀nímọ̀ní báyìí ló ṣe máa ń rí. Tó bá ti wá kò ní stage mọ̀nímọ̀ní yẹn, ó máa build shell kan around itself. Ó máa wà ń bẹ̀, ó máa develop. Tó bá ti wá di level tó ti ibẹ̀ ló tún máa wùyẹ́, ó máa wùyẹ́. Tó bá ti di level tó yẹ pé kó jáde kó nínú shell yẹn, ó máa wá fi apá rẹ̀ ya that shell. Ìgbà yẹn labalábá máa fò. Ẹnìkan wá rí labalábá tó ń develop lọ́wọ́ yẹn tó fẹ́ jáde kó nínú shell tó wà yẹn, nínú aha tó wà, ó fẹ́ jáde, ó wá ń struggle, ó ń struggle, ó ń struggle, ẹ mọ̀ bíi pépà báyìí ló ṣe rí lára rẹ̀. Ó ṣà ń ya, ó ń ya, kò rí ya bọ̀rọ̀. Ẹnìyàn wò pé, "Let me help this butterfly." Ó wá bá fọwọ́ ya cocoon yẹn, ó fọwọ́ ya. Ìgbà tó ti fọwọ́ bá, ó ti bá ya yẹn, kí ló expect? Ó expect kí labalábá yẹn kó fò, kó dìde, kó máa fò lọ. Bó labalábá yẹn ò fò, ó sá wà ń bẹ̀ bọ̀rọ̀ gidi, ó sá wà ń bẹ̀, ó kàn mí, ó kàn mí. The butterfly could not fly. Kí ló fà á tí labalábá yẹn ò sì lè fò ni pé, sẹ́rí tí butterfly bá wà nínú cocoon yẹn tó ti develop tán, ó ti wùyẹ́, tó wá ṣetán láti fò jáde, before that time, abdomen yẹn máa ń tóbi gan. Ikùn labalábá yẹn ó máa ń tóbi, fluid máa kúnnu rẹ̀. Ṣe nígbà tó bá ń struggle láti ya kíní bíi pépà tó wà lára rẹ̀, tó inú àhámọ́ tó wà yẹn, tó bá ń try láti ya, ìgbà yẹn ni fluid tó wà nínú ikùn ẹ̀ ó máa flow kúrò nínú ikùn lọ sí ibi ìyẹ́. Àwọn omi yẹn yóò máa wá lọ síbi ìyẹ́ yẹn. Tó bá ti wá lọ síbi ìyẹ́, òun ni ó wá tan ìyẹ́ yẹn sókè, yóò ga ìyẹ́ yẹn sókè tí ìyẹ́ yẹn ó fi wá develop. So by the time that butterfly was struggling to tear the cocoon, It is also a process to develop the wings. And once the wing is fully developed, the butterfly will use the wings to tear that cocoon totally and it will fly away. Sẹ́rí hardship téèyàn máa ń face in life, some of them, they are necessary for growth. We need those hardship láti develop, láti lè fi ní sense, láti lè fi mọ manage emotion, láti lè mọ fi control anger, láti lè fi control want and all that àbí excesses. So ẹni tó yẹ kó tó kọ́ ẹ kébi pa kó lè ní làákàyè, tẹ bá wá ń fún lówó ní gbogbo ìgbà, ẹ jẹ́ kó ronú bí ọmọ tó máa ń pè láwọn ọmọ tó ń délé bẹ́bà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bá máa ń délé bẹ́bà yìí sábà ní làákàyè, kò ní ronú bó lòun ṣe fẹ́ fend fún ara wọn. So when we say you should be generous with your success line, it is not for you to be dashing them money always. You can do that once in a while if it is very necessary. But don't make it a point of duty to always give money to your success line. When you do that, you will give to kill. There is a way you give people money to kill them. You will render them useless. You will not be able to think again. So that you are supposed to be generous doesn't necessarily translate to giving money. Be generous with your time to your people. Give your time to develop them. Be generous with your attention. Give them attention. Be generous in your support, in training them, in providing logistics, resources that will help them grow. Acquire everything that you need to acquire to support their growth, not handing out money to them. Don't be giving them fish. Teach them how to fish. That is how to be generous. That's what I believe, and that is what works better. Our business is a godly business. Please write it down. Network marketing is a godly business, is a loving business, is a sharing business, is a caring business. Those four attributes, note it very well. It's a godly business, it's a loving business, it's a sharing business, it's a giving business. If you don't have the art of loving people, you don't have the art of caring for people, you don't have the art of sharing your resources, your ideas, your knowledge, your expertise with people, that person will not succeed. Ẹlẹ́kẹta nìyẹn. The way to attain wealth is to give your time, money, and compassion to people. You give it freely. It's to give freely your time, money, and compassion to people. Let your downline know that they are not alone. Jẹ́ kí wọ́n mọ̀ pé jigbijigbi ló wà lẹ́yìn wọn láti support wọn, láti train wọn, láti mentor wọn, láti guide wọn, láti advise wọn. That is what you need to be generous with. Your money is your personal money. It's not meant for you to be pumping back to dash your people. No. You can use your money to acquire knowledge to train your people. You can use your money to acquire resources, gadgets that will serve everybody that you know that your success line cannot afford. Use your money to acquire it to serve everybody. You can use your money as a leader to acquire an office everybody can use. And your success line will pocket their own money. But not for them to be expecting you to be dashing them money from your money. I believe you already understood that act of generosity as ẹlẹ́kẹta. Ẹlẹ́kẹrin, I have to be faster now, is that you need skin like an elephant or rhinoceros. Ẹranko tá a máa relate mọ́ dáadáa òun ni elephant. So instead of using rhinoceros, just skin. You need skin of an elephant. Skin of an elephant. Elephant. Ẹni tó bá ṣàṣeyọrí network marketing, awọ rẹ̀ gbọ́dọ̀ yí bí awọ erin. How many of you have ever seen the skin of elephant before? Èmi ti rí rí. Bí pàtàn bó awọ màlúù lẹ̀ báyìí, bẹ́ẹ̀ náà ni wọ́n mo rí awọ erin.
Tẹ́ bá rí awọ erin, you see the thickness of my palm. Ó ṣe pàǹpà ni. Ó tán bá fẹ́ gé gbígbẹ rẹ̀, tán bá fẹ́ gé, sọ́ọ̀ ni wọ́n máa ń yọ sí. Sọ́ọ̀ tó máa fi ń gé pákó yẹn ni wọ́n fi ń gé awọ erin yẹn. So ó gbọ́dọ̀ jẹ́ni tí ó mọ, tí ó gba ẹ̀gbin mọ́ra, tí ó gba àbùkù mọ́ra, tí ó gba ẹ̀tànjẹ mọ́ra, gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ó gba èébú mọ́ra. People will talk to you, some people will abuse you, some people will mock you, some people will think you are stupid, some that will even tell it to your face that you are lazy. A gbọ́dọ̀ ní ẹ̀mí àti gba gbogbo àwọn ẹ̀gbin yẹn mọ́ra táyà bá fẹ́ ṣàṣeyọrí network marketing. Àmọ́ èmi ò lè jẹ́ kẹ́yìn sọ̀rọ̀ sí mi o, èmi ò lè jẹ́ káwọn yẹn bú mi o, ah, mo tẹ̀ tí wá dé yẹn yẹ̀yẹ́ lórí àwọn lọ́dọ̀ àwọn family mi nítorí business yẹn gbọ́, ah, mi ò lè ṣe business yìí mọ́ o, gbogbo àwọn ẹbí mi tiẹ̀ tí wá gbé mi lójú, wọ́n ti ń bú mi. Irú ẹni yẹn, gbàgbé ẹ̀, kò lè dókè ní network marketing. You have to decide whether you really want to be wealthy, you want to create wealth. Tá a bá fẹ́ create wealth, o gbọ́dọ̀ ní huge capital tí wàá fi dá iléeṣẹ́ lẹ̀, tí wàá máa fi produce product kan àbí tí wàá máa fi render service kan in millions, hundreds of millions of naira. O gbọ́dọ̀ lágbára tí wàá máa fi sanwó ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àwọn nǹkan mẹ́ta yìí ni wọ́n ṣe dá network marketing lẹ̀ láti lè ṣe nírọ̀rùn fún wa. Ẹ fowó jábútẹ́, ẹ máa fi bẹ̀rẹ̀ okòòwò tó lè sọ̀yàn dọlọ́rọ̀. The same owó jábútẹ́ tẹ̀yìn fi bẹ̀rẹ̀ òwò yẹn, ó máa fún yẹn ní access sí products tí ó ṣàwọn èèyàn láǹfààní, tó ṣèwọ́ náà láǹfààní. Then ẹ tún wá ní àǹfààní láti máa jẹ, ẹ máa benefit from the effort of a lot of people. You will leverage on people's time, money, attention, effort, people's effort, without you having to pay them salary. Ara àǹfààní táwọn olówó ń jẹ nìyẹn náà. Wọ́n lérò lẹ́yìn ni wọ́n fi là fi ń pè wọ́n lólówó, là fi ń pè wọ́n lọ́lọ́lá. Network market àwọn afẹ́yìn náà láǹfààní yẹn, àmọ́ àbùkù ń bẹ ń bẹ, ẹ̀gbin ń bẹ ń bẹ. Ẹni tẹ́ fẹ́ pè sí business tó ń wò yín bí ìgbà tẹ́ ẹ̀ jámọ́ nǹkan kan. "Excuse me, good morning, good morning, sir, good morning after, please can I talk to you for a minute?" Ó kàn mọ yín lójú báyìí ni, ó sì pòṣe, ó sì get out. You now feel like, eh, èmi ni wọ́n wọ́ báyìí, èmi lẹ́ni pé ọmọ tí ò tó gbẹ́ dì mí, ọmọ tí mo nírú rẹ̀ lé, ó dẹ̀ mọ́jú sí mi. Ah, no, wọn ò lè ṣe network marketing yìí o. Then you are not ready. You have to develop a very thick skin if you want to build a successful network marketing. Àwọn èèyàn á criticize yín, àwọn èèyàn á yẹ̀yẹ́ yín, kódà wọ́n ó parọ́ mọ́ yín. Haven't you heard where some people were saying rubbish that Ango kan lò wọ́n ni, Ango kan lò wọ́n ni, àwọn tó bá ti wà lókè náà ni wọ́n máa wà lókè lọ? Can you imagine that kind of nonsense, unfounded statement? But sẹ́mi rí yẹn ronú. Àwọn tí wọ́n ń soríire London network mi mọ̀ pé àwọn ń soríire. Those who are doing well knew that they are doing well from the support that I gave them, from the training and my mentorship. So I don't care what other person says negatively, in as much as I know I'm not that person that they are describing. So you must develop thick skin. Téèyàn bá ń lọ ìrìn àjò kan tó wá ń wẹ̀yìn lẹ́ẹ̀mẹ́wàá, tó ń wẹ̀yìn lẹ́ẹ̀mẹ́wàá, kò ní débi tó ń lọ bọ̀rọ̀. If you don't like to be criticized, if you don't want people to abuse you, okay, if you don't want to be criticized, if you don't want to be abused, then you can't be, you shouldn't be in network marketing. Napoleon Hill said there is a sure way to avoid criticism. There is a sure way to avoid criticism. And kí ni sure way yẹn? Tó o bá fẹ́ kí wọ́n criticize yẹn, he said, be nothing and do nothing. Be nothing and do nothing. Onítọ̀ bá ti fẹ́ káwọn èèyàn káráyé criticize yẹn, má jámọ́ nǹkan kan, Má ṣe nǹkan kan. Ẹni tí ò bá ti ní láárí, aráyé wọn è criticize ẹ̀. Ẹni tí ò bá ti wúlò, tí ò láǹfààní, tí ò jámọ́ nǹkan kan, tí ò sì gbìyànjú àti mọ láti di nǹkan kan, aráyé ò ní criticize ẹ̀. But in as much as you are trailing a path of greatness, you want to become successful, you are doing something great, people will criticize you. People will criticize you. Number five, I believe that is also taken. Number five, enthusiasm. Enthusiasm is another trait you must possess. Inú ẹ gbọ́dọ̀ máa dùn, ara rẹ gbọ́dọ̀ máa yá gágá gbogbo ìgbà. O gbọ́dọ̀ nífẹ̀ẹ́ network marketing dénúdénú. You must really fall in love. That is the word John Kalenchi used. Said if you want to be successful in network marketing, you must fall in love with network marketing. Wàá like ẹ̀ dénúdénú ni. Nǹkan táyẹ̀ bá ń ṣe táyẹ̀ ò bá like, ara yẹn ò ní máa yá. Ẹ wo bí a ṣe lo this break ọdún yìí, bá a ṣe ṣe ọlùdé ọdún yìí tán yìí. Ẹni tí ò bá like network marketing, watch them. Bá a ṣe ń resume lónìí yìí, ẹ ní rí wọn. Ọ̀la ẹ ní rí wọn, ọ̀túnla. He will decide to take extra 1 week, 2 weeks, and from there ẹlòmíì yóò fẹ́ lọ báyẹn. Táwọn bá ti relax díẹ̀ báyìí, ìrònú á wá bá wọn láti padà síbẹ̀, ìbànújẹ́ á bá irú ẹlòmíì báyẹn, because the person is not enthusiastic about the business. The person is not really passionate about the business. If you want to be successful in network marketing, you have to be enthusiastic, you have to be passionate doing the business. And let me warn you, you cannot fake enthusiasm. You can't fake it. You must genuinely be proud of network marketing. You have to be genuinely be proud of network marketing. Ṣé ẹ gbàgbé that general saying pé when the excitement dies, the business crumbles? Ìwúrí, enthusiasm, ìdùnnú, ayọ̀ táyà máa ń ní fún business yìí, òun gangan ló dà gẹ́gẹ́ bí epo tá a máa fi rìn, ló dà gẹ́gẹ́ bí fuel. Tí ò bá ti sépo nínú ọkọ̀ mọ́, kò sí bí ẹ́ńjìnì ẹ̀ ṣe lè ṣaka tó, kò ní lè rìn mọ́. When the excitement dies, the business crumbles. Okay? So enthusiasm grows your deepest conviction that other people want and need what you are selling. Ẹ gbọ́dọ̀ ara nǹkan tó máa fún yín ní enthusiasm ni pé kẹ́ ẹ mọ̀ pé ìta gbé dání, nǹkan méjì là ń ṣe ní business yìí. Number one, we have solution to health problems. Àwọn èèyàn ní àrùn oríṣiríṣi, wọn ò dẹ̀ rí àwọn àrùn yìí wò ní hospital. Àti pé gan kò pọn dandan ká dúró kí àrùn yẹn ṣẹlẹ̀ ká tó máa wá ìwòsàn káàkiri. Àwọn hospital ò dẹ̀ ní anything to give you to prevent disease. It's not their job. Doctors are trained to treat patients after they already contracted a disease. They are not trained to prevent people from contracting disease. Do you agree with that? If you agree, type agree. In tí wọ́n ṣe àwọn táwọn doctor wà fún ni pé, are we together? In táwọn doctor wà fún òun ni láti máa wo àwọn èèyàn sàn tán bá ti ní àrùn tán. Wọn ò kọ́ wọn pé kí wọ́n máa dènà àrùn. Tá bá ti rí wọn, tá bá ti jòkó lọ́sípítù wọn, ta ni wọ́n ń retí? Wọ́n ń retí aláàárẹ̀ ni. Dókítà ẹ retí ẹni tí ó rẹ̀. Ẹni tí ó rẹ̀ tó bá lọ sọ́dọ̀ dókítà, tó bá sọ pé ẹ̀hẹ́n, hello, okay, ẹ̀yin ni Mr. Kinní tó wo káàdì ẹ̀, tó wá rí ọ wá ní, "Ah, but ojú yóò jẹ ojú ẹni tó rẹ̀ náà." Àwọn ní kò rẹ̀ hùn. Kí patient, ẹni tó wá, patient yẹn tó wá sọ́spítù, wá ní nǹkan kan rẹ̀ hùn, kí lẹ wá ṣe lọ́spítù? Á ní ẹ mo kàn ní kí wọ́n á yọjú sí dókítà, kí wọ́n á yọjú sí yín kẹ́ ẹ lè sọ fún mi àwọn nǹkan tí mo tún lè máa ṣe tí mi ò ní fi sàárẹ̀. How will the doctor look at him? The doctor will look at him as somebody wasting his time. You feel like, ah, Look, àwọn tó rẹ̀ ń bẹ́ ń ta, àwọn tó rẹ̀ lọ́yẹ̀ lòún dúró dè, àwọn tó rẹ̀ lòún fẹ́ rí. Ẹ wo, ẹ ok, ẹ má lọ lo vitamin C. A kàn fún anything kan. The person, the doctor, you will see it in the reaction of the doctor that the doctors is not expecting somebody who is healthy. The doctor is expecting people that are sick because that is what they are trained for. And no doctor will sit you down and be lecturing you on what and what to do to prevent diseases and be spending 15 minutes, 20 minutes, 30 minutes, 30 minutes teaching somebody how to prevent disease. That is going to amount to total waste of time of a doctor. So, ìyẹn ti sọ pé àlàfo kan ti wà ńlẹ̀. A ní àwọn tí wọ́n máa yọ àsìkò wọn sílẹ̀ láti máa kọ́ àwọn èèyàn bí wọn ò ní ṣe sàárẹ̀. Iṣẹ́ yẹn làwa gbé dání. Nǹkan táwọn dókítà lè ṣe yẹn làwa ń ṣe. Help people to understand importance of nutrition, cellular nutrition to prevent diseases. And if they already have that disease, experience have shown pé wọn èé rí wọn wò lọ́sítù. Àwọn tó bá ní diabetes, ọ̀pọ̀lọpọ̀ wọn diabetes yẹn náà ló máa ń padà pa wọ́n. Àyàfi tọ́lọ́run bá ṣàánú wọn ló kù. Àwọn tó ń lá hypertension, ọ̀pọ̀lọpọ̀ wọn hypertension náà wọ́n padà máa pa wọ́n. Wọ́n máa ń manage ẹ̀ lọ́sítù ni. Ẹ jẹ́ kẹ́nìkan tó ní diabetes àbó tó ní hypertension kó lọ kí fún dókítà rẹ̀ ìpè lájọ ìta tó ń fún mi lógún, kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ kàn ń gbá mi, ẹ kàn ń gbá mi, ṣé kò yẹ kóhun ti lálàáfíà ni? You know what the doctor will tell him? The doctor will tell him, look, you better listen. The disease you are suffering is not curable. Wá sọ fún pé it's not curable. You can only manage it. So they are trained to only manage disease. But I tell you, there is no disease that is not curable, except if humanity have not found the solution to that disease. It's an hadith. Prophet Muhammad sallallahu alaihi wasallam said it. Kò sí àrùn tí ò lóògùn. Kò sí àrùn tí ò lóògùn. Àfi téèyàn bá tí mọ òògùn ẹnìkan ló yà kù. So by God grace, our company have fantastic products. Company wa láwọn product gidi tí wọ́n fi ewé àtegbò ṣe, tí wọ́n fi oúnjẹ, àǹfààní oúnjẹ ṣe, tó pé téèyàn bá ti ń lò ó, yóò máa dènà àrùn, yóò dẹ̀ máa fọ àrùn kúrò lára permanent, ènìyàn dẹ̀ gbádùn tó lálàáfíà. I told you, I once shared story of how a woman was on wheelchair for 3 years. Ó dẹ̀ lọ sí hospital, ó dẹ̀ lóògùn, kò dẹ̀ dìde kúrò lórí wheelchair yẹn, not until I gave her AIM Global food supplements. I gave her Restore Life, I gave her C247 and Choleduz. Ó dẹ̀ dìde in 3 months, 3 months, just 3 months. As against 3 years tó fi ń lo orthodox medicine. So a ní nǹkan gidi lọ́wọ́ tó ṣàwọn èèyàn láǹfààní. Àkọ́kọ́ ń ta gbé dání nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní ta gbé dání, òun ni pé a ní oògùn òṣì lọ́wọ́. Gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ ìjọba àbó ń ṣiṣẹ́ aládàáni, private organization, wọ́n kàn máa jẹun ni, wọ́n ò lè là nídìí ẹ̀ láéláé. Yorùbá ní iṣẹ́ ọmọ aláṣẹ jẹ, òwò ọmọ aláṣẹ là. Òwò náà tún wá tún ní level. Tó bá ń ṣòwò owó róbo tí wọ́n nìkan ń dátà, àbó ń ṣiṣẹ́ ọwọ́ tó fi ń ṣe gẹ́gẹ́ bí òwò, àmọ́ nǹkan tó bá ṣe pẹ̀lú ọwọ́ rẹ̀ nìkan náà ló fi ń jẹ, ẹ̀yin ò lè là nídìí rẹ̀ báyẹn until tó bá involve a lot of people tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀, tó yẹ pé wọ́n lọ ń jẹ àǹfààní tó wà ń bẹ̀ jù, tó ń jàǹfààní lórí a lot of people. Ìgbà yẹn lẹ́yìn tó máa tó là ní òwò yẹn tó máa là yẹn. Àmọ́ òwò tẹ́yẹn bá ń ṣe tẹ́yẹn ń dá sí ò lè là yẹn. Òwò tẹ́yẹn bá ń ṣe tó ní ọ̀pọ̀lọpọ̀ èrò nínú ló máa ń là yẹn. Ìdí nìyẹn tá a ṣe need network marketing. So nǹkan tó dá la gbé dání, nǹkan tó liberate àwọn èèyàn kúrò nínú poverty la gbé dání, tó dẹ̀ liberate àwọn èèyàn kúrò nínú oko àrùn la gbé dání. Why wouldn't you be passionate about it? Why wouldn't you be proud about it? Why will you allow somebody to talk down the two major solutions to humanity problems? How will you allow people to talk it down in your hand? Ká ní ọjọ́ lọ wáṣẹ́ gidi, ìwọ náà wá wò pé kì í ṣiṣẹ́ gidi ló gbé dání. Ìta gbé dání ó juṣẹ́ lọ, ó tóṣẹ́, ó juṣẹ́ lọ. So you must have deep down in your heart that conviction that you are in a worthy business for you to be passionate and be enthusiastic. Number six, You must have the drive. Number six trait, you must have the drive. Please write it down. Drive, the drive. D-R-I-F, D-R-I-V-E. Ẹni tí ó ní agbọ́dọ̀ ní nǹkan tí ó máa tì wá, tí ó máa tì wá gbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ ni, tó o bá ní tí ó máa tì ọ́ gbọ̀ngbọ̀n, ẹ̀yin ò lè ṣe network marketing. Tó túmọ̀ sí pé o gbọ́dọ̀ ní tó ń lé, àbí o gbọ́dọ̀ ní tí ń lé ọ. Kìí ṣe gbogbo èèyàn ló ní tí ń lé. Ẹni tó bá, anybody that is born with slippers, silver spoon, tẹ́ pé àwọn ẹbí rẹ̀ wà pa, àwọn ẹbí rẹ̀ ń fún lówó, wọ́n ń fún lọ́nà, wọ́n ń fún gbogbo ẹ̀. Àbọ́kọ rẹ̀ wà pa, ọkọ rẹ̀ ń fún lówó ọbẹ̀, ó ń sanwó iléèwé àwọn ọmọ, ó ń ṣe gbogbo nǹkan, ó ń raṣọ sí lọ́rùn, ó ti kọ́lé fún wọn, ó ra mọ́tò fún, ó ń ṣe gbogbo ẹ̀. Ẹni yẹn tóun gangan fúnra rẹ̀ ọba wa máa lé nǹkan, kò ní lè ṣe network marketing. You must have a very strong why. O gbọ́dọ̀ nídìí pàtàkì tó fi ń ṣe network marketing to establish your drive. In tá ń lé àbí tó ń lé wa yẹn, òun ni ó máa jẹ́ ká máa ṣe nǹkan tó yẹ ká ṣe nígbà tó yẹ ká ṣe. Your drive will prompt you, your dream, your why will prompt you to do what you are supposed to do at the right time, whether you like it or not, whether it is convenient for you or not. So yeah. And lastly, incredible persistence. Incredible persistence. Kéèyàn ní àforítì, àforítì tó lé. Ẹni tí ò bá ní àforítì tó ní agbára kò ní lè ṣe àṣeyọrí nínú network marketing. Network marketing máa ń mìyàn jìgìjì, ó máa ń mìyàn jìgìjìgì, yóò mìyàn gan, yóò dán yàn wò, yóò test yàn wò, yóò test, yóò fẹ́ pín ọ́n sùúrù. Kódà ó lè febi pààyàn, ó lè fẹ́ sọ̀yàn dèèyàn yẹ̀yẹ́ látara pé owó ta ló wà ń bẹ̀ yẹn, kì í ṣe pé tẹ́ bá ti débẹ̀ náà gbàrà ni ó mọ̀ ṣe gbùdìgbùdì yóò mọ̀ dálẹ̀ bẹ́ẹ̀. No, it will take time. It will take time. Ó dàbí ẹni tó gbin kòkó. Please listen to this. Ẹni tó ń gbin kòkó, ọ̀rẹ́ rẹ̀ wá ń gbin àgbàdo. Somebody is planting cocoa tree, another person is planting a corn. Please, which person will harvest first among the two? Of course, ẹni tó ń gbin àgbàdo ló máa kọ́kọ́ harvest. Láàárín oṣù 3, àgbàdo ti wù, ó ti yọmọ, wọ́n ti ń ya jẹ, wọ́n ti ń ya tà. Ṣé nígbà tí ẹni tó ń gbin àgbàdo yẹn, that corn farmer, ìgbà tó ń ya àgbàdo yẹn, ó ṣeéṣe kó máa foní kòkó ṣe yẹ̀yẹ́. Ọjọ́ lọ wáṣẹ́ gidi, àgbàdo làwa ti ń ya yìí nísìn, òun ni mo ti tajà dé nísìn, orí pé mo ti change aṣọ, orí pé mo ti sanwó léèwé ọmọ mi, ìwọ ò tí ì san títí ẹ. Alágbàdo á máa fi oníkòkó ṣe yẹ̀yẹ́. Àmọ́ tó bá yá, tálágbàdo tí oníkòkó yẹn, tí kòkó rẹ̀ bá padà wá so, alágbàdo á padà wá mọ̀ pé àsóhun gangan ló ń yẹ̀yẹ́. Ṣé rí oko àgbàdo àtàgbàdo àtàlágbàdo àtòkò àgbàdo, oníkòkó padà ra gbogbo ẹ̀ pa ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ bísíǹsì yìí rí. Tẹ bá àwọn tó bá gbájúmọ́ sí ìjọba tí wọ́n níbi tán ti ń buwó lójoojúmọ́, àwọn tó ń ta wóróbo tó pé àfikún ọ̀bá dọ́jà ni, tán bá dọ́jà, àwọn èèyàn ra ta, wọ́n ra yọ̀, wọ́n mú owó wálé, wọ́n jẹun. Tó bá tún jọ́ kejì, àwọn èèyàn ra ta, wọ́n ra yọ̀, wọ́n jẹun. Wọ́n ṣáà ní nǹkan kan tó ń ṣe everyday tó ń fún wọn lówó. Ìwọ tó wá ń ṣe network marketing, even though network marketing náà lè fún yín lówó every day, thank God for AIM Global. Do you know pé years ago, even some company up till now, some company up till now, gbogbo tí wọ́n bá tẹ bá ṣe pẹ̀lú company, ó di ìparí oṣù kan tó sanwó fún yín. Kí wá ló fi yàtọ̀ fún àwọn tó ń ṣiṣẹ́ oṣù? But our company has what they have bonuses they pay on monthly basis. We also have bonuses that is paid on daily basis, such as direct referral bonus and matching bonus. Every day, ni, you sponsor somebody today, the money drops on your DTC and you cash it out the next day. So owó yẹn lè má sáré drop Because not many of our people, our prospects out there, ló mọ̀ páwọn ní di tá a gbé dání. You see why our business is not just dropping money like other commodities. We are not into essential commodities sales or business. Èèyàn tó fẹ́ sebẹ̀, tó lọ ọjà láti lọ ra nǹkan ìsebẹ̀, dandan ni tó bá ti yóò máa fojú wá kinní kan tó pọ́n lórí igbá káàkiri. Tó bá ti rí kinní kan tó fẹ́ ju ata báyìí, á sáré yabẹ̀ fún ara ẹ̀. Tó bá rí kinní kan tó green, á sáré wo bẹ̀ pé àbí ewédú tí mo fẹ́ rà nìyẹn, àbí ẹ̀fọ́ tí mo fẹ́ rà nìyẹn. Wọn ò ní make much effort wọ́n máa fi pè é tó fi máa yabẹ̀. Òun ló ń wá káàkiri. But ní táwa gbé dání, we have to educate people pé wọ́n need ẹ̀. There are many people that are dying out of chronic disease, and they have relied solely on their doctors, and they think that orthodox medicine yẹn ni so permanent solution fáwọn. Wọn àwọn tó wọ́n dẹ̀ ní sòótọ́ fún wọn. Àwọn aláṣẹ̀ṣẹ̀ educate wọn pé ẹ máa lo oògùn yín lọ lóòótọ́ o, but ẹ máa lo lẹ́yìn náà sí lẹ́gbẹ̀ẹ́ kan títí títí tí tẹ́ fi gbádùn ara yín permanently. Our business is a business of education. Àwọn ó ṣẹ̀ṣẹ̀ educate àwọn èèyàn nípa nǹkan tá a gbé dání ni. So educating will take time kó tó yí ẹni tẹ́ ẹ educate. Ẹlòmíì ó ti bó sì múlẹ̀, kò dẹ̀ mọ̀ pé òun ti bó sì múlẹ̀. Ẹlòmíì ń sòsì, kò mọ̀ pé òun ń sòsì. Ẹlòmíì ń jẹ̀yà, kò mọ̀ pé òun ń jẹ̀yà. Àwọn aláṣẹ̀ṣẹ̀ máa educate wọn pé ìyà ló ń jẹ yìí, òṣì ló ń ṣe yìí, ìwọ náà lè dọlọ́rọ̀ ọ̀dà bó ṣe ṣe bó ṣe dọlọ́rọ̀ ni. So time tá a máa fi educate èèyàn yẹn ló fà tá a fi máa rówó everyday báwọn yẹn náà. Educating people will take time before they understand. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni among the rules of prospecting, it takes 4 to 6 exposure and rules of follow-up. It takes 4 to 6 exposure for an average person to take a buying decision. So wọ́n ní some people, ó fi business hàn wọ́n bí ẹ̀mẹ́fà, wàá expose wọn bí ẹ̀mẹ́fà, ẹ̀mẹ́rin sí ẹ̀mẹ́fà kó tó di pé wọ́n á decide láti patronize ẹ̀, láti join business ẹ̀ àbí láti ra product ẹ̀. So ìjọ alákọ̀ọ́kọ́, ó fún ní first exposure. Ìjọ ẹlẹ́ẹ̀kejì, ó ṣe QSC. Ìjọ ẹlẹ́ẹ̀kẹta, ẹ tún bẹ̀rẹ̀ QSC and all that, ẹ bẹ̀rẹ̀ SMO, ẹ ń ṣe. Ìjọ márùn-ún, some prospect, oṣù 3 ó ìwà lórí rẹ̀, ó ń dáwọ́ rẹ̀ màdámàdá. So àwọn afẹ́ fi wé business àwọn tó ń ta commodity ẹ pé wọ́n kàn máa jẹun bẹ́ẹ̀ ni. Gbogbo tá à ń sọ yìí náà nísìnyí, when you eventually succeeded in network marketing, you are going to realize that your trials, the abuse, the insults, the hard work, the disappointments, the rejection, all of those hardships that you have faced, all of those challenges and problems you have faced is more than worth it. The success is more than worth it. So guys, ẹni tó bá ṣàṣeyọrí network marketing, the last one is incredible persistence. Ẹni yẹn yóò hàn gbagba pé ó ń suffer nínú network marketing, síbẹ̀síbẹ̀ kò ní dẹ́yìn. Àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ẹbí ọmọ yọ sí lọ́wọ́ báyìí pé so ò rí i pé ó make owó ni, so ọmọ rẹ̀ ni wọ́n tún ti lé wá láti school yẹn, ó sì ní network marketing náà ni wàá máa ṣe. Gbogbo tó múra kankan yìí, àwa náà là ń fún ọ lówó oúnjẹ, àwa náà là ń sanwó ọkọ̀ rẹ, àwa náà là ń sanwó ilé rẹ, àwa náà là ń ṣe bá. Síbẹ̀síbẹ̀, èèyàn gbọ́dọ̀ ní agídí. Kò túmọ̀ sí pé èèyàn gbọ́dọ̀ ṣe nǹkan míì tó bá ń ṣe network marketing láti lè fi reduce àwọn àbùkù yẹn. You can do other things tó máa fi lówó kọ́ máa sọ̀yàn di wèrè ọ̀sán gangan. If you have something you can do that can be fetching you money instantly, be doing it. Just bring out time to do your network marketing on part time. Ó máa look like somebody trying to commit suicide. When you have responsibilities, when you are already grown up and you don't have somebody to support you, and you decided not to do any other thing, then you have to be really crazy in marketing your product, not just registering people, marketing your product and sponsoring people. You have to do the business crazily. Otherwise, àwọn ẹbí rẹ̀ ó jàre ọ̀rọ̀ mọ́ ẹ la tó o bá ti máa mówó délé. In my early stage In network marketing because I decided to do network marketing full time. They are not just waiting on prospecting people and raising people alone. I was selling my product. I go into marketplaces. I go to daily market. Àwọn ọjà tó máa ń sí everyday, mo lọ ń tajà ńbẹ̀. Màá tún máa wá lọ ọjà oko. Àwọn ọjà oko yẹn màá lọ tajà ńbẹ̀. Mo tún ń tajà nínú mọ́tò. And yet, I still prospect people and register them. Some people believe pé tóun bá ti ń tajà yẹn, òun ò ní réèyàn join òun mọ́. Irọ́ ni, ìyẹn ò ní kéèyàn má réèyàn join òun. Àwọn tí ó join ẹ, ó join ẹ. In fact, some people will even join you because of the products. You must have incredible persistence. O gbọ́dọ̀ ní ẹ̀mí ìfaradà. Nothing good comes easy. So you have to be there. You have to wait until it finally comes. So guys, please know this as my final note. Network marketing is for leaders only. Please write it down. Network marketing is for leaders only. People that can bring out all of these traits and more. If you are joining the network marketing just to be making little chop money, you don't need to be a core leader. You don't need to be a super leader. No, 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 no. Lápẹ́ kọ̀ọ̀kan máa jẹun owó kéékèèké ló fẹ́ máa rí, no problem. Just do it averagely. You understand? Then, ò ní lè máa gba gbogbo àwọn ẹ̀gbin mọ́ra. Àmọ́ tó jẹ́ pé o fẹ́ really dókè, o fẹ́ ṣe ńláńlá, you want to become super rich in network marketing, you must have all of these traits. Number one, you must have positive outlook. Number two, you must be teachable. Number three, you must be generous in your time, in your energy, in your attention to your people. And number four, you must develop a very thick skin like that of an elephant. Àwọn èébú, àwọn àbùkù yẹn, o gbọ́dọ̀ máa rí rò. Okay? Number five, you must be enthusiastic. Inú ẹ gbọ́dọ̀ máa dùn, ara ẹ gbọ́dọ̀ máa yá, o gbọ́dọ̀ máa banújẹ́, o gbọ́dọ̀ máa sorí kọ́. Tó bá ní challenge, o gbọ́dọ̀ máa gbọ́nra nù láti máa move on. Number six, you must have a drive. You must have a strong drive. O gbọ́dọ̀ ní strong why. O gbọ́dọ̀ ní nǹkan tó máa push ẹ, tó jẹ́ kó máa ṣe the necessary thing at the right time, whether you feel like it or not. And lastly, you must have incredible persistence. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní àfaradà, tó ní àtẹ̀mọ́, tí ó ní sùúrù gidi, tí ó tẹnpẹlẹ mọ́ títí tí wàá fi dókè. This is where I'll be rounding up for today. Quickly, announcements. Announcements. Don't forget, June 12th is almost here. June 12th is almost here. Our Virago project, the Wealthy Queen project, is on Thursday, this coming Thursday. Okay? Make sure you participate starting from today. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń jẹun ọdún, tẹ́ ti ń ṣeré látìgbà yìí, láti òní yìí lọ, this is your last lap of serious efforts. Ẹ kò ná mọ́ invitation yín, do it like crazy. Do it like your life depends on it. I am going to be personally there to open the floor on that day, to pave the way, to mindset people, to get them ready, to be willing to embrace the Virago project massively, while our Viragos ambassadors and speakers will present and close powerfully. And I know they are seriously ready. They are prepared. They are going to be on their best. They are going to give their best. I want the Viragos to really prove to men, those guys that are there that are claiming to be Miragos, I want you to prove to them that you are the real Viragos, that you have what it takes to conquer, to succeed, to achieve. So give it your best. That's the first announcement. Second announcement is our Millionaire School. Our Millionaire School is also almost at hand. Our Millionaire School. You can see it on your screen. This Millionaire School, ọ̀nà àrà ọ̀tọ̀ ló máa gbà. There's a lot of new innovations There are new innovations. At least there are two new innovations tá a gbé wọ Millionaire School yìí. Please pay attention. Kọ́mọ̀ wa máa dùn yín. Innovation méjì tuntun la gbé wọ Millionaire School wa. Apart from our normal training and recognition. Number one innovation tá a tún gbé wọ̀ ni pé you are supposed to invite gbogbo àwọn tẹ́ bá ti fi business hàn, tẹ́ bá ti expose wọn, bóyá ti send video sí wọn rí ni, àbí wọ́n ti attend BOM rí ni, àbí wọ́n ti attend the big event kan rí ni, wọ́n dẹ̀ show interest nígbà yẹn. Kódà bí wọn ò show interest, in as much as you have exposed people to the business for the first time before, make sure you invite them to this Millionaire School. Tell them that they have a chance of getting a free registration. They have a chance of getting a free registration on that day. They just need to buy ticket of 1,000 to attend. And the venue, don't forget, it has Oloje, very close to Air Force Base, àbí Naval Base, Navy base there. Very close to Item 7 in Oloje. So during my training, I am going to make my training very powerful and conk and also short. So as soon as I dish out my training, I am going to do closing like the normal way we used to close during BOM. I will be closing those people who have seen the business before and they have not registered. I will close them and make sure we convert some of them to register by themselves. At the tail end, tá a bá parí program, la ṣẹ̀ṣẹ̀ máa wá pick raffle draw. Ẹnikẹ́ni tó bá ra ticket fún event yìí, be you an existing distributor, be it a potential distributor, a prospect who is yet to register, la bá pick ticket yẹ tó ní phone number ẹ̀ lórí, the person is going home with a free registration. So if it's an existing distributor, you can use it to expand. If it is that your prospect, ẹ sọ fún pé ó lè rí free registration ló bá get here, then it means you are not a liar. Tí ò bá dẹ̀ win, tá a bá pín ní ticket yẹ, ó máa rí i pé wọ́n á pick ẹnìkan ló win. The person may still be challenged. The person would have had some things or that will motivate him to bring out the money by himself and will convert more. So two innovations. We are now going to be closing prospects during training. Apart from the normal BOM, tá a máa ṣe lọ́sàn-án, I mean during training, immediately after my training, I will be closing people further down. And we're also going to be giving raffle draw of free registration code out. So you might be the lucky winner. Make sure you participate. Then, ẹ jẹ́ kí n já yín sí. You see, this month's Millionaire School is an harvest of achievement. It's an harvest of millionaires. It's going to be celebration galore. We have lots of people on ground. Let me not let the cat out of the bag. A ní àwọn tó ti qualify fún brand new millionaire achiever. Kìí sọyọ kan, kìí ṣe méjì. We have 1, 2, 3. I'm sure of 3 people who have become millionaires, brand new millionaires that must celebrate this millionaire school. So make sure you are there. Gbogbo ẹ̀yin leader tẹ́ ti qualify as millionaire, make sure your success line are there to celebrate your success. They are going to be inspired to want to be like you. Okay? Those of you who already achieve your own millionaire achiever, make sure you bring as many of your success line to attend because they will be inspired by those results of others. Okay? You can see the lineup of trainers for that day. My humble self, Ambassador Fatiu Adesina, Ambassador Victoria Ayobami, and Ambassador Alhaji Jiwa Mashood. We are really ready to give us powerful training on that day. Another announcement is about our forthcoming big event. You remember our forthcoming big event for the month of July. Our forthcoming big event on the month of July. Where is it? Where is it? The one that will be involving our able trainers. And don't forget, there is another one. Don't forget, our special mentorship International mentorship with Professor Sharon Coronado for this month of June is 26th of June, this month, tá wà ńbẹ̀ yìí. So please note the date. Note the date. This month of June, we are going to have another special training, another Power Pack training with Professor Sharon Coronado and Ma Olive Coronado. Okay? Then apart from that, remember our big events involving, yes, here is it. Our big event involving our international trainer, Mrs. Ruth Aguilera and Ambassador Yemi Farounbi. Both of them will be showing up in Ilorin in our Capital Power Symposium 4.0. And on that day, we have our powerful speakers, the person of Ambassador Adisa Fetia and Ambassador Olasoji Victoria. The two of them will be presenting in the two sessions as Virago speaker and ambassadors. And I'm going to be closing the two sessions while every other leaders, all of you there, will be ready to collect as many codes. It's going to be code harvest, and it will be holding at NUT. Please make sure you participate in all of these trainings and events. Don't be left out in all of them. The forthcoming Virago, encourage all the Viragos, all the females in your team. And if you are a Virago, make sure you participate. Millionaire School, make sure you participate. Okay? Our international mentorship with Professor Sharon Coronado, make sure you participate. And our Capital Power Symposium 4.0, 4.0, make sure you participate. That is on July 26th. All right, so guys, this is it. This is where I'm going to be wrapping it up for today, and I'm going to be handling to my powerful coordinator. So coordinators, you have the floor now. Thank you. God bless you all.
All right, let's say thank you, mentor. Thank you so much. Thank you, sir. God bless you, sir. May Almighty God, may Almighty Allah continue to bless you.